Lọ́nà, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká rọ́nà lọ. A ṣẹ̀ débi tá à ń lọ ń sìn báyìí, orí oníkálukú wá pé á pé báyìí. So ẹ̀yin ọ̀gá wa, bàbá o, my dear brother and father and leader CSI, you know how much I respect you, my brother. Please work with the other world leaders. Work with them. You can't do it alone. It's not possible. Talking of nation building. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá lẹ jẹ́ fún wa. Ẹ reach out sí gbogbo àwọn tó kù wọ̀nyí. Bàbá wa lóògùn ọ̀fẹ́ o, mo mọ̀ pọ́n ti bú yín dáadáa, àwọn wèrè wọ̀nyí ti bú yín dáadáa. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ come together. Ẹ bàbá wa Victor Taiwo, mo mọ̀ pọ́n ti bú ẹ̀yin náà dáadáa, ṣùgbọ́n mo rí i pé ẹ̀yin àti bàbá ti jọ ń ṣe papọ̀ cautiously, but ẹ jẹ́ kó túbọ̀ kó deep. The South West Security Council, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ k'Ọlọ́run lò yín to embrace all of these warlords, all of these caucuses leaders, to bring them together as a unified force tí ọ̀tá ò ní lè penetrate. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. That's the way to go. Tá a bá serious about getting our land, about getting out of this rogue country tó ń ti bàjẹ́. I used to love Nigeria. I used to love Nigeria. Ẹ wo, mo ní flag Nigeria bí mo ṣe ní ti America lọ́fíìsì mi. I have it. Look, I used to love Nigeria. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn mi ní àfọ̀dì. You know what? This cannot be the country of our collective heritage. Níbi tí wọ́n ti ń pa àwọn tó ń mú àwọn kan lọ́wọ́.